Yes, sir.
Okay, tell us what transpired in court today.
Nà sílẹ̀ máa yẹ kó block o.
A wà nílé ẹjọ́ lónìí.
English.
English. Ẹ dé yes.
English. Yes. No, I'm a Yoruba man. No, we had the case concluded today.
Jẹ́ kó wálẹ̀ díẹ̀.
The counsel to the second, no, the first to the sixth defendant challenged my locus standi in the case, to appear in the case, particularly to conduct the case from the 25th of April to the present. We addressed the court on it, and I also challenged them, their competence to question the authority of the Attorney General for me to conduct this case. But I also pointed out to the court the implication of the application, which is that if the proceedings where I participated are set aside, that means the defendant will have to be called to start their defense all over. In other words, if the judge directs the police prosecutor or directs the attorney general to appoint another lawyer to take over from my position. And that is why I said it will not be fair to the court, the defendants, and the counsel. So the court will deliver a composite judgment on that point when it's going to deliver the main case. But we also address the court on the case itself, why the defendants can say, ask the court to discharge and acquit their clients. We urge the court to convict in line with the evidence led in court. So that's what happened today.
Thank you, sir.
Thank you very much.
Thank you so much, sir.
Sure.
Yoruba.
Kí ló ṣẹlẹ̀ ní kóòtù lónìí, sir?
Nílé ẹjọ́ lónìí, a bá adájọ́ àgbà sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ ẹjọ́ yìí láti ọdún tó kọjá. Àwọn ẹlẹgbẹ́ mi wọ́n sọ fún wọ́n ń bẹ adájọ́ àgbà kó fagilé gbogbo ẹjọ́ tèmi rò nílé ẹjọ́ yìí. Ìyẹn ń pé gbogbo ìbéèrè tí mo béèrè lọ́wọ́ àwọn tapèlẹ́jọ́, gbogbo ìwé tá fi ránṣẹ́ sí ilé ẹjọ́, wọ́n ní kí ìjọba ó fagilé gbogbo ẹ̀ nítorí pé mi ò múwèé wá pé Attorney General Ọ̀ṣun State ló rán mi níṣẹ́. Èmi dẹ̀ ń sọ fún wọn pé òfin ò sọ pé kí n mú ìwé wá sílé ẹjọ́. Wọ́n bá ti dìde nílé ẹjọ́ pé lọ́ọ̀yà àgbà Ọ̀ṣun State ó ní kémi lọ ṣe ẹjọ́, kò sẹ́ni tó lè bí mi. Òun nìkan, Attorney General nìkan ló lè wá sílé ẹjọ́ pé mi ò rán Mr. Falana níṣẹ́, but àwọn ọ̀rẹ́ mi ò lè bí mi pé kí ló gbé mi wá sílé ẹjọ́. So a sọ yẹn fún ilé ẹjọ́ lénìí. Adájọ́ máa sọ̀rọ̀ ń pa yẹn nígbà tó ń bá fẹ́ dájọ́ yẹn. Ọ̀nà kejì, àwọn ẹlẹgbẹ́ mi ń sọ fádájọ́ pé kàn fi àwọn client wọn lẹ̀, pé kò sí nǹkan tó kàn wọ́n nípa ikú Adégòkè. Àwa dẹ̀ sọ fúnlé ẹjọ́ pé ẹjọ́ táwa gbé sílé ẹjọ́ ó ti fẹ̀sùn kàn wọ́n. A dẹ̀ ti kó àwọn ẹlẹ́rìí wá láti jẹ́ kí adájọ́ mọ̀ pé ikú Adégòkè kò tọ́ sí lábẹ́ òfin. A dẹ̀ ní kádájọ́ kan rí i pé ikú Adégòkè kò ní ilé ìtura. Hòtẹ́ẹ̀lì ló ń jẹ́ ilé ìtura. Abẹ́ẹ̀kọ́, so kò ń ṣe ilé ikú. So nǹkan tá a sọ fádájọ́ lónìí nìyẹn.
A ti lò lé ní.
Adájọ́ dẹ̀ sọ fún wa pé wọ́n á jẹ́ ká mọ̀ ìgbà tó máa dájọ́ yìí.